Olórin ní Ìbàdàn. Akọ́pàṣẹ bàbélé máa rè mí o, àyànmọ́ olórin yóò kọrin. Bàbá kì í ṣe bàbélé máa rè sọ. Kí á ṣe bá àwọn àgbààgbà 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 fi ọyàn tó bẹ́ẹ̀ ní jòkó bàbá lọ́ládé. Ìbà fọlọ́run ó ṣe gbé yá. Ìbà fọlọ́run ó ṣe gbé yá. Bàbá bá ròyìn ó ṣàkàrà. Bàbá ròyìn ó ṣàkàrà. Àbúrò bá àbọ̀ Jésù bàlájà. Ó ṣe bá yá pé òṣèlú. Ẹyin lèmi ò mo tó yíyé. Ìjọ lèmi ò àjọbáyé ìjọ bàbá ò àjọbáyé. Ṣèbí ewúrẹ́ burúkú bá dẹ́tẹ̀ yìí. Àgùntàn bọ̀ lọ́jọ́ ní sáwọn ẹ̀ka ò bàbá lọ́ládé. Mo ṣe bá àwọn àgbààgbà àwọn àgbààgbà àwọn àgbààgbà tó fẹ́ ilẹ̀ yẹn tó yẹ mí. Ṣèbí egúngún fẹ́ sí ìbàwọ̀ sára rẹ̀ ṣe o bàbá lọ́ládé.
Ẹ̀sán làwọn agùn jọba.
Àwọn ìyẹ̀rọ á sọ fún mi láti lé pé a máa lọ àdó egungun kuma má ti débi máa rí òjòjú máa rí agúngún mọ̀nà kó yà á kẹ́yìn ne.
Ń gbà bá dé ọ̀họ̀ ni.
Wallahi ba aka muka yi da kai ba saboda ku daga gani na.
Kẹ́hìn, à ń sọ̀rọ̀ ọdún, à ń sọ̀rọ̀ gègé, ṣé màá bọ́ lónìí ni?
A'a ha aba mai gida.
Èwo ní gègé?
Baka gaya mun cewa yau aka zamu yi yau ba daga gida baka gaya mun ba. Gaya maka ko?
Bí sẹ́sẹ́ nu lẹ́nu, kọ̀gbọ́n kankan, kọ̀gbọ́n àti lẹ́nu, ń kọ́ ọ̀kan yìí ni.
Mati ń gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀ mọ̀nà everybody àti mọ̀ àyàn àti gbọ́ 20 years ilẹ̀ Yorùbá àti ń gbọ́ Yorùbá mọ̀nà kó bá aka bá ní.
Kọrin Yorùbá ń gbà náà.
Aha ah mama akwai ari mana okay wallahi tí mo àti kọ́ kí ni kí n kọ́ okay màá kọ́ Ebenezer Obey.
Àní nǹkan ń ṣe ọ́.
Ebenezer Obey àti kọ́ kẹ́ntẹ́kẹ́ntẹ́.
Òbí kìí sùn bí.
Ẹ̀nà shi ne àwọn ará ilé àti mọ̀kan a máa ń sọ mọ̀nà Ebenezer Obey àti kọ́ kẹ́ntẹ́.
Sáà máa kì mí, ní wọ́n bá bá rẹ̀ ní ọmọ kì.
A sọ pé wàláì tí mo a ṣe nǹkan a sọ pé aláwùsá àgọ́ Yorùbá kí ni a máa ṣe nǹkan a máa tẹ àyè lórí.
Kọ́kọ́kọ́.
Da Allah gbogbo ẹ̀yin àgbàlagbà àwà lọ́jà a máa tuntun sówó. Gbogbo yes na àgbàlagbà àwà lọ́jà amúra tuntun sówó.
Mo rò pé ń ṣe ọ́. Àgbàlagbà wà lọ́jọ́ orí ọmọ tuntun ọwọ́ wèrè ṣe ọ́ ni.
Wàláì.
Ṣé bá a ṣe é pòwe ní inú?
Kai ká má sọ bẹ́ẹ̀.
Má mẹ́nu bówe kọrin.
Àti kí ìyẹ̀rú ìyẹ̀rú òkì tani àmọ́ ìyẹ̀rú èyàn àmọ́ ìyẹ̀rú òkì kàmọ́ ìyẹ́ wàláì kàmọ́ ọkọ̀ ìyẹ́ èyàn á ìjẹ he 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 tá bá sọ pé ìyẹ̀rú òkì ìyẹn burú làfà ẹ bá mú bẹ́rẹ̀ àmọ́ àkọlé fa ìyẹ̀rú òkì náà kọ́lé fa ìyẹn burú làfà já aláṣẹ́jù akóde.
Sọkọ rẹ sọ Yorùbá gidi tá a kọ́ ọ.
Tó mo kí ẹ̀yin dáadáa àti mọ́mí mi á kú ọdún o, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọdún rántí lèmi jẹ́ Tìjàní Aláùsá yìí náà ni lórí ètò Orísun.
Mo fi ṣẹ̀fẹ̀ ni mo fi mú wá Yorùbá là ń ṣe, ṣùgbọ́n abẹ́ fi yé wọn pé àwa la làṣà. Òun náà ti pẹ́ náà ẹ̀dùn ní sí ní kó àṣà bá a sì lè mú wọn mọ́ra tí wọ́n fi máa gbọ́ èdè wa, tí wọ́n máa wọṣọ wa, ìyẹn ni mo fi hàn wá. Ẹ bá ń pàtẹ́wọ́ fún dáadáa.
Ìwúre ìbẹ̀rẹ̀ èyí tó jẹ́ àgbáríjọ bàbá wa ọ̀rọ̀ bá lẹ̀ Ìbàdàn.
Alágbà ilẹ̀ Ìbàdàn. Lẹ́yìn ẹ ṣeun, a rí pẹ́ o. Ẹ jọ̀wọ́, olórí alágbà ilẹ̀ Ìbàdàn, bàbá ni. Ẹ jẹ́ ló ní apá ibi tí ẹ ti rójú bó ṣe lọ. Association of Nigeria, Ọ̀yọ́ State Chapter, lábẹ́ àkóso ọ̀gá pátápátá ni mo kí yín o. Ṣùgbọ́n aṣojú wọn bí ní PRO, ọmọọba Kúnlé Adésànyà torí owó ń bolẹ̀ wà jẹ́ ń rí ọ.
Ọjà nípínlẹ̀ Ọ̀yọ́ bí n bá pè yẹn dá mi lóhùn ọjà bárabọ̀
Jẹ́ ń rọ́wọ́ rẹ. Mẹ́rin wá.
lábẹ́ àkóso Bámidélé Ọ̀jẹ́bọ̀dé, chairman of Ọ̀yọ́ State, ààrẹ ọlọ́jẹ̀, ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Bá a ṣe wà ń bí ìta àbárí nǹkan mu kódà. Àwọn bàbá wa ẹ bá ní a máa mú nǹkan kódà, a máa mú nǹkan náà ni, a sì máa rówó mú nǹkan, ṣùgbọ́n àní sẹ́.
Ọ̀wọ́n rí gbogbo wa la ó jọ là bẹ̀rẹ̀rẹ̀ ìgbà wòríwẹ̀rí ọ̀wọ́n rí gbogbo wa la ó jọ là bẹ̀rẹ̀rẹ̀. Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ o fún ọjọ́ òní tá a dá tó kò láti ṣe àjọ̀dún egúngún àti gbogbo ètò yòókù tí wọ́n tò mọ́. Olódùmarè adé láyọ̀ jẹ́ kálukú wa ká wọlé láyọ̀ àtàlàáfíà. Bí ìfẹ́ ṣe wà tálágbà dúró lọ́wọ́ ọ̀tún, tí ààrẹ ìṣẹ̀ṣe dúró lọ́wọ́ òsì, tárábà Ìbàdàn náà dúró láàrin. Ọ̀yẹ̀ wá bí ọ̀yẹ̀ wá yóò yẹ wá kalẹ̀ ni. Ifá lọ́lọ́ ní ifá lọ́lọ́ la ifá lọ́lọ́ tún lápẹ̀pẹ̀ pẹ̀lú ẹ̀. Arákọ̀gúnlógún ó lóun ọlọ́run kó ọ̀hún sí lọ́kọ̀rin àjò kanlẹ̀. Ọ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ mú ẹ̀ lá onídìí bí bàbá wo tekùn tí lọ́ọ̀rẹ́ bá anájà kó gbọ̀nà. Wọ́n tó gbé ewúrẹ́ nírin ó, wọ́n tó gójì àgùntàn lẹ́gbẹ̀fà, wọ́n bá ayùn lóko, wọ́n fọgọ́rùn ẹyẹ lẹ́sẹ̀ ní ìtàgùn ni wọ́n fún wọn jẹun èéfín délé. Awódélé ń fi òdélé o, awódélé koko àbọ̀ ọjà àkọ́gbọ̀nà àwa aráwọ̀ tẹ̀kùn lórí ẹ̀sìn gbogbo alábẹ́ ìláyọ̀ àdèlé wa láyọ̀. Yọ̀wọ̀ àmọ́ ẹyẹ wa ni kò ní yẹ̀ ẹ́ lẹ̀ dáadáa oníṣẹ̀ṣe yóò tún máa pọ̀ sí ni. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ìpínlẹ̀ Ọ̀yọ́. Arapọ̀mọ rírì ìṣẹ̀ṣe tó fún wa lọ́lùdé náà ló fún wa lórí ọ̀fẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná wa Ọlátúbọ̀sún. Ní kọ̀rọ̀ ní gbangba ní máa dúró ti ìṣẹ̀ṣe. Ẹni tí ó pọ̀nlé ọ̀pọ̀nlé, ẹni tí ó fi ṣe yẹ̀yẹ́ ó fi ṣe yẹ̀yẹ́, yẹ̀yẹ́ rẹ̀ ayẹyẹ ni. Gbogbo wa yẹ̀yẹ́ táyé bá fi wá ṣe ayẹyẹ ní ọmọ ọ̀dà yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Wíwí ni tèmi, Olódùmarè lọ́làṣẹ yóò fàṣẹ gbọ́, yóò fàṣẹ gbà. Gbogbo àwọn oníròyìn wa, àwọn ayàwòrán, oníwèé ìròyìn, àwọn agbóhùnsáfẹ́fẹ́, ẹ̀mí ṣìṣe o, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àmì sísọ o. Àwọn tá à ń gbàyàn lẹ̀ àmì gbàyàn lẹ̀ dáná o. Iṣẹ́ tí ò ní yọrí kò ní dọ́dọ̀ wa, yóò sọ bẹ́ẹ̀ o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Gbogbo ọmọlúwa ẹjẹ́ ni mí wo. Gbogbo ọmọlúwa ẹjẹ́ ni mí wo. Bígin ẹrù ẹrù owó sọ̀ sí ilé oníkálukú wa o. Ní àkọ́kọ́, ọpẹ́ lọ́kọ́ yẹ wá. Ọpẹ́ tó yẹ wá yẹn, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó mú ìfẹ́ àwa oníṣẹ̀ṣe sí ẹ̀mí àwọn ìjọba wa, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè gba ọpẹ́ wa o. Ìfẹ́ wa jẹ́ kó túbọ̀ máa jinlẹ̀ ní ọkàn wọn ni. Gbogbo wọn pátákó tí wọ́n bá ń débẹ̀, tí wọ́n kò ń bẹ̀, mọ́jọ ìfẹ́ wa kò lẹ́nu wọn. Lẹ́yìn ọpẹ́ ti àwọn ìjọba wa, gbogbo èyí tí a pè láti abániṣe ayẹyẹ ti ọdún egúngún tọdún nìkẹ́ ẹ̀sìn gbọ́tẹ́ wá tẹ̀ dárẹ̀, ọ̀rọ̀ yóò gún ni o. Àtẹ̀sẹ̀kò ní jẹ́ níyà, eégún ò lè gún lójú o. Gbogbo àwọn tá a wá pátákó ààrẹ kàdí ká tó wọlé wa o. Láyọ̀ la filé sí, láyọ̀ la bá ilé wa o.
Irú èyí tó bá di ọdún tí ń bọ̀ yóò bá èmi àti ìwọ láyé. Ọdún tí mo á dùn ju tọdún mi lọ. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Àwọn òféélégún ọjà rẹ̀.
Fẹ́lẹ́gún, wọ́n fẹ́lẹ́gún ọjà rẹ̀, fẹ́lẹ́gún jáde.
Tó bá dé máa gbé mọ́ńdélé. Tó bá dé máa kérò lẹ́yìn o.
Ìbà mi ìbà bàbá, ìbà mi ìbà yèyé, ìbà mi ìbà olúwo, ìbà mi ìbà odùgbọ̀nà, ìbà mi ìbà mi akọ́wọ́ nífá, ìbà mi àwọn àfèdè hàn ní, ìbọ̀sẹ̀ méjì tó tẹ̀lú Ìbàdàn, ìbà àràbà, ìbà ìyánífá, ìbà eégún ayé ìṣùgbọ̀n ọ̀run, ìbà àwọn àyà mi òṣùrùngà abanúwà gbó olókìkí òru, tí o ti jẹrú mọ́ran aláyùnbẹ̀rẹ̀ àbùkù gbọ́rọ́, ìbà olú ayé ògbóni, ìbà alábọ́sìdé omi ọ̀lọ́dọ̀, ìbà alágẹlú ọ̀rọ̀ àpátámọ́jà, ìbàlẹ̀ ọ̀gẹ́rí afọ́kọ́yẹrí, ìbọn ọlọ́fin tó bílẹ̀ ìbàlẹ̀ tó bọ́ lọ́fin, ìbọn ọlọ́fin tó bí ọ̀ràn ní àbọ̀ náà tó mọ méje mẹ́ta yàrá mẹ́rin dúró ní ìdúró. Níbi wọ́n ti rọ́gbàjọ́ ọdún tí wọ́n wẹ̀wọ̀ ọdún tí wọ́n jókòó lórí àpótí idẹ. Níbi 16 tí ń bẹ nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọ̀nà 16 níbẹ̀ nífẹ̀ẹ́ Ọọ̀ni, fìtílà 16 níbẹ̀ nífẹ̀ẹ́ Ọọ̀ni, mẹ́jọ ní igbẹ, mẹ́jọ igbẹ, mẹ́jọ tí igbẹ yóò máa ní àwọn ọ̀tá wa láa. Èyí tí máa dùn fún yóò máa dùn fáwa o. Iná wọ ò ní kú, iná wọ ò ní kú. Ó ti ń yẹ wá báyìí, àní yẹ wá mọ́, kò ní ṣẹlẹ̀ sí a. Ó ti ń yẹ gómìnà báyìí, àní yẹ mọ́, kò ní ṣẹlẹ̀ sí ọ. Ó ti ń yẹ Wàsíù Látúbọ̀sún báyìí, àní yẹ mọ́, kò ní ṣẹlẹ̀ sí. Níbi gíga là bọ́jọ́ yóò tó rí gbéga. Ẹ̀sìn tiẹ̀ náà ò ní sẹ́lẹ́sẹ̀. Ọdún egúngún tá a wá ṣe yìí, eléyìí ò ní jáse mọ́ o. Wọn ò ní fi bìkan wúlé a lórí o. Eégún márùn ní bẹ, eégún ayé àgbẹ́lẹ̀sìn, eégún àwọn ìyá mi òṣùrùngà, àwọn eléégún òru, wọn ò ní fi eégún òru, wọn ò ní fi bá wa jà. Wọn ò ní fi eégún òru bá wa jà. Ifá ní ìdẹ́ni jíjí tan náà kú garagara. Òjé gbùdùgbà ní mọ́lọ́sà níyì. Ajábọ̀ àtúná ọ̀sẹ̀ ìmọ̀gbò bàbá ọ̀tá náà là láfẹ̀ májúmọ́. Àwa tan náà làwa òkú mọ́. Àwa tan náà là á pa ti bí irun ibi ọ̀parun lórí wa o. Ọ̀là láwọ̀ ọ̀bẹ babaláwọ̀ ọ̀bẹ ló ṣe fáfọ́bẹ. Wọ́n lọ bẹ́ sọdún èyí tán. Wọ́n ní òní ṣe tẹ̀ mí. Ǹjẹ́ ọ̀làlà dé o? Àwọ̀ ọ̀bẹ àwa sọdún èyí tán. A ó ṣe tẹ̀ mí. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ nípa àwọn náà wọ́n bá wọn lè mú. Àṣẹ. Àwọ̀ ọ̀bẹ o, ọ̀làlà, àwọ̀ ọ̀bẹ, àwọn sọdún èyí o, a ó ṣe tẹ̀mí, tẹ̀mí o, ọ̀làlà, ìwọ lọ, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Lẹ́yìn
Sì bímọ lóbìnrin kò ní kú o. Ó sì ní bàbá tí ìyá mi kò jẹ́ kó tó ra jẹ́jẹun.
Culture and Tourism. Wọ́n fẹ́ bá a sọ̀rọ̀, ọ̀rọ̀ dọ́wọ́ yín.
Ẹ ìbá alukoto tó kọjú sí ara wọn, ìbá alubẹ̀bẹ̀ tó wọ̀ lókè lókè, ìbá pẹ́tẹ́ ọwọ́, ìbá pẹ̀tẹ́ ẹsẹ̀, ìbá yàmọ̀kó tó dórí kodò tí ò gbọ́dọ̀ sunmi, tí ò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀. Tí wúrẹ́ bá wọlé tí ò kágò, yóò dẹran múso. Tágùtàn bá wọlé tí ò kágò, yóò dẹran múso. Ǹjẹ́ èmi Wàsíù Àjàní Adéwálé Ọlátúbọ̀sún, ọmọ ìyá alágbo, mo kágò ẹ̀yin ìyá o, mo kágò ẹ̀yin ìyá o, mo kágò ẹ̀yin ìyá o, mo kágò ẹ̀yin bàbá, mo kágò ọmọ kékeré, mo kágò àgbàlagbà. Ẹ má jẹ́ ń dẹran múso. Ẹ bá mi ṣe kábíyèsí o. Bàbá wa Owólabí Ọlákùlẹ́yìn, ẹ tún bá mi ṣe kábíyèsí o. Mo fi wọ́n kí àwọn kábíyèsí kábíyèsí wa, bàbá wa Tajudeen Ajíbọ́lá, bàbá wa Hamidu Ajíbádé kábíyèsí, bàbá wa Onígbọ̀rà, bàbá wa kábíyèsí Ẹ̀dí Oyèwọlé. Mo kí gbogbo yín kábíyèsí o. Mo kí bàbá wa tí wọ́n jẹ́ ẹni àyẹ́sí pàtàkì lẹ́nìí, bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, tí wọ́n jẹ́ àràbà gbogbo ìlú Òṣogbo. Mo kí yín, ẹ ṣé tẹ́ ẹ sọ wípé a jẹ́ ọmọ kékeré. Ó yẹ kí bàbá yìí wà ní Amẹ́ríkà báyìí, ṣùgbọ́n nítorí wípé wọ́n nífẹ̀ẹ́ sí àṣà púpọ̀, wọ́n ní dandan àwọn á wà bí. Ẹ ṣé bá mi. Mo kí màmá wa adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, màmá wa Adéníjì, wọ́n ti wà ń bì látàárọ̀. Mo kí yín, ẹ ṣé o. Mo kí Chief Mrs. Owólabí, mo kí ẹni tí ó wá sojú fámìlì Alhaji Sikiru Ayinde Barrister, mo kí Araba alẹ́ Ìbàdàn, Araba Ògbómọ̀ṣọ́, Araba Ṣẹ́yìn àti gbogbo ẹ̀yin araba araba tẹ́ ẹ wá pátápátá, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo ọ̀gá chairman, I mean gbogbo chairman tí ó jẹ́ olórí àwọn clubs and association, mo kí yín o. Mo kí aṣojú Central Council of Ibadan Indigene, mo kí yín o. Mo kí ẹ̀yin oníròyìn, ẹ káàsán o. Ìjókòó wa lénìí, ó jẹ́ ìjókòó àkọ́kọ́ tí ó máa ṣẹlẹ̀ wípé kí wọ́n kó gbogbo eégún jọ láti ṣe World Egungun Festival. Eléyìí ni ó jẹ́ àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá. Ó tiẹ̀ jẹ́ wípé ogun pọ̀ láti má jẹ́ kí kíní ṣe é ṣe, ṣùgbọ́n a dúpẹ́, àwọn kan wá láti orílẹ̀-èdè Brazil, Wọ́n wá ní wípé àwọn fẹ́ kí n wá sí Brazil, kí n wá bá wọn wo ọdún eégún. Mo ní ha, kì í burúburú kí bàbá ní ó di ọwọ́ ọmọ wọn lọ́rùn. Èmi fẹ́ kí a kọ́kọ́ ṣe tiwa káwọn wò ná. Wọ́n wá ní tá a fẹ́ lè rí ṣe, àwọn fi ń dá a lójú wípé ní ọdọọdún àwọn ò máa kó àwọn èèyàn wá láti Brazil láti wá bá wa ṣe ayẹyẹ egúngún. Ohun tí ẹ fẹ́ rí lénìí, ẹ rí wípé láti ìgbà tẹ́ ti jókòó, kò sí wípé wọ́n ń ṣàyàn ládàá, kò sí wípé wọ́n gúnyàn lọ́bẹ. Ìdárayá tó wà lára eégún òun la fẹ́ fi hàn yín lénìí. Gbogbo eégún tẹ́ rí lénìí ni wọ́n ti ṣe ohun tí a mọ̀ sí spiritual aspect of it ní ìlú kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ rí pé kì í ṣe Ìbàdàn nìkan òun la fẹ́ showcase lénìí. Ó cut across gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Tí ó bá di ọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ Yorùbá ni eégún ó ti wá láti wá máa dára wa lárayá. Tá a bá fẹ́ dára lárayá, eégún méjì oríṣi méjì ló wà ní ìlẹ́nìí: egúngún onídán àti eégún aláré, méjèèjì ni a máa lò. So Ọlọ́run ọba, àwọn alálẹ̀ wà pẹ̀lú wa o, Elédùà wà pẹ̀lú wa o. Mo dúpẹ́, ẹ kú ìjókòó, ẹ ṣeun gan ni o. Ilé àtọ̀nà wo ò ní bàjẹ́ o. Tí ilé àtọ̀nà wo ò bá bàjẹ́, ìlú Ìbàdàn ò ní bàjẹ́. Tí ìlú Ìbàdàn ò bá bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan wo ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Gómìnà wa Ẹnjìnìà Ṣèyí Mákindé ni wọ́n fi ààyè sílẹ̀ kí irú eléyìí ṣeé ṣe. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, a ní lè ṣe. Ẹ bá mi fún gómìnà wa ní àtẹ́wọ́. Mo wá ń fi àsìkò ẹgbẹ́ gbogbo àwọn oníṣẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ wípé ní ọdún tó ń bọ̀, ẹ jẹ́ ká gbáwọ́ ká pawọ́pọ̀ ká jọ gbé kínní ìlárugẹ. Èròǹgbà mi ni wípé ìgbà tí ó bá fi di ọdún kẹta sí kẹrin, UNESCO ó máa tẹ́wọ́ gba Egungun festival lọ́wọ́ àbí wọ́n ṣe tẹ́wọ́ gba Ṣàngó festival. So mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, ẹ jókòó ní fàájì ní rẹ̀bùtù. Ẹ mo fi ń dá yín lójú wípé ẹ ní kábàámọ̀ wípé ẹ jókòó ẹ dẹ̀ wá wòran eégún lénìí. Ẹ ṣé gan o, ẹ làbọ̀ rú, ẹ làbọ̀ yè, ẹ làbọ̀ ṣíṣẹ́.
Ọ̀yọ́ rèé o, dáná mo dúró àtọ̀yọ́. Yorùbá lóògùn, Yorùbá láṣà wọn lóògùn. Ṣàánú wa, ayé òní pọ́n wa lóògùn. Dáná mo dúró Ọ̀yọ́, dáná mo dúró àtọ̀yọ́. Ọ̀gá Ọláyẹmí sọ̀rọ̀ yà Ọláyẹmí. Màmá wa Bádéjọkọ̀ wọ́n lọ rèé kí kábíyèsí ọba Dáńsàláò Ajíbádé Dáńsàláò. Mò ń wo náà kan tí ń ṣe ṣùkẹ̀ṣùkẹ̀ lókè ọmọ àmọ́ bí títí ń jó. Wọ́n lọ kí ọba wa yìí, ọba Ajíbádé Dáńsàláò pẹ̀lú Dr. Yẹmí Ẹlẹ́bùìbọn àti adájọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, mọ̀mọ́ Bádéjókòó. Dánámọ́dúrà ń kí wọn kó tó wá kojú méje yàyà mẹ́fà.
Ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀.
Ó yá ó yá o, ó kù ìṣẹ́jú 2, ó kù ìṣẹ́jú 2 o.
Ẹ má rọ́ṣẹ̀ eléyìí o.
Dáná fojú ra ọ̀yọ́, ó kù ìṣẹ́jú 2 o.
Ẹ má rọ́ṣẹ̀ eléyìí o.
Dáná fojú ra ọ̀yọ́, ó kù ìṣẹ́jú 2 o. Ó kù ìṣẹ́jú 2, ó kù ìṣẹ́jú 2 o. Ó kù ìṣẹ́jú 2 o, dáná fojú ra ọ̀yá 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 ọ̀yá. Ọ̀yá náà lù. Ti sẹ́yìn fún ìyá yín o.
Èmi ò sí ń bẹ̀ o. Èmi ò sí ń bẹ̀ o.
Ọ̀yá náà lù.
Èmi ò sí ń bẹ̀ o.
Ẹ ṣeun o, dáná fojú ra ọ̀yọ́, ẹ ṣeun, yá lé yá lé yá lé yá gbàlẹ̀ yá gbàlẹ̀ yá gbàlẹ̀. Àwọn ọmọ ṣe lóko yá gbàlẹ̀.
Ìgbàlẹ̀ kí ni iná ò tí ì tó?
Ó yá gbàlẹ̀, ó yá gbàlẹ̀.
Ẹgbẹ́ ní sátàrí ẹ̀, ẹgbẹ́ ní sátàrí ẹ̀.
Ó yá gbàlẹ̀.
Ó bá jẹ́ pé nǹkan ń bẹ lóòótọ́, ẹgbẹ́ ní sátàrí ẹ̀.
Ó yá gbàlẹ̀, ó yá gbàlẹ̀, ó yá gbàlẹ̀.
Ìgbàlẹ̀ kí ni? Ọyá koríbọ ná, koríbọ ná.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o. Àwọn eégún sì là ń gbà lọ. Ẹ bá pàtẹ́wọ́ fún ọ o, ẹ pàtẹ́wọ́ o.
Ẹ jọ ẹ̀yin tẹ́ ẹ dìde, ẹ jókòó kí àwọn tó jókòó lọ́wọ́ ẹ̀yìn lè bá ríran. Ẹ dákun. Ẹ jókòó.
Jáwé
Àwọn tá a nàró lẹ́yìn àwọn oníròyìn, ẹ jẹ́ lọ jókòó. Eégún oníjó lélẹ́yìí, eégún ọlọ́mọ yọyọ, eégún wọn pọ̀ wọ́n pọ̀. Ẹ mọ̀ káyè ṣe dáná fojú ra dákun o, atọ́kùn ẹ. Wọn ò bá 70, wọ́n tún fún ìbí ọmọge ni. Òṣìṣẹ́ tí ọmọ jójó nu wọn. Eégún eléyìí ti fẹ́ wọlé o, ó ti fẹ́ wọlé o, ó ti fẹ́ wọlé. Ó ti dìde padà. Wọ́n fi ìlú kọrin, wọ́n tún fi ìlú pọ̀fọ̀. Eléyìí lágbára o. Àkọ́kọ́ ọdún ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àkọ́kọ́ ọdún ẹ̀ nílẹ̀ Yorùbá. Ọdún egúngún níta gbangba báyìí, táà ní sẹ́nì kankan ládàá, táà ní ilé ẹnì kankan mọ́, táà ní gbẹ́nì kankan lóòka. Bó ti jẹ́ pé òkà ń bẹ lọ́wọ́ wa ṣùgbọ́n àgbáyàn. Òkà ń bẹ ní ọwọ́ wa ń bì. Àjàgìlá. Iléyá o, iléyá o, iléyá o. Ààrẹ ìlú òyìnbó. Àjàgìlá báyìí. Àjàgìlá bàbá, kí ló ṣẹlẹ̀? Àjàgìlá ọ̀rẹ́ yìí ti dé. Ogun ẹ má wọlé ń bẹ̀ wò, bàbá ogun má wọlé ń bẹ̀ wò. Ẹ̀yìn orí adé, ẹ máa lọ bàbá jájàgìlá tútù. Ó sì tuntun ẹ̀rọ mi kóòkì. Ọ̀yá bàbá.
Àjàngìlá rè lóòdó káàbọ̀. Eégún aláré. Mọ́gàjí Gàdáfì. Mọ́gàjí mi Gàdáfì, you are welcome.
Olúwi rọ́mọ rọrọ.
Àjàngìlá rè o.
Olórí olùdó ọ̀dẹ́yẹmí mọ̀dé ọba lórí eléégún tí ń gbìyànjú kiri àjàngí lábà baálé ara tó lẹ́gùn. Èèyàn burú wá sọ́jà.
Èyí ga.
Lọ́kọ̀ mi ọkùnrin jẹ́ méjì ìjọ mẹ́ta. Oríyọmí o, àgbẹ̀rí ọ̀gá ọmọ yọ̀mọ̀. Ọmọ ṣẹ̀wọ̀n kọ́ mọ́dínà kọ́kọ́.
Àwọn obìnrin gbẹ́kùn mi o.
Eégún rẹ̀ rè.
Ẹ̀gùn mi nù, ẹ̀kú mi.
Eégún bàbá rẹ̀ rè o.
Ẹ máa ń gbẹ́kùn mi. Ẹ̀gùn mi rè.
Ọ̀dẹ́yẹmí o.
Eléyìí a máa pidán. Eégún eléré ni.
Ẹwà lọ́rọ̀ máa jọ o. Àjèjì òdi ara ẹ̀sà ìbá maki. Àrẹ̀mọ tí àgùn ọba tó móyèdè pàṣẹ. Èèwọ̀ láìkí tó gbórí ìkì tí ń ṣeré ọmọ. Àrẹ̀mọ àṣẹ bí ijó ẹ̀yìn ẹ̀yẹ ni.
Ẹgbẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí rọ́ọ̀kì, ẹ ti dí gbogbo àwọn èèyàn lójú bá.
Bẹ́ẹ̀ bá gbé òun òjò rìnà.
Yeah.
Ẹgbọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọdé tí ẹ máa gbé ilé eléégún.
Aláàjì Ìdásọfúnjó káàbọ̀.
Èèwọ̀ náà
Òpìdán.
Ọmọ náà ọmọ epo ọ̀rọ̀ méjì àgún ará rẹ̀ sá.
Àwọn náà ni wọ́n máa dejò, ni wọ́n máa dòjò lá, ni wọ́n máa dọ̀bọ. Ẹ má dọ̀bọ lónìí. Òjò lálẹ́ dà.
Ètò ọ̀yà
Ẹ wò àdòjò lálọ́ ní ọba. Eégún àgbẹ̀ nínú eégún bàbá mi kò sí tí wọn lè dà. Ẹbí kìnìún ká bọ́ọ̀lù èèyàn.
ètò ọdún
Yóò di nǹkan nu o. Àwọn owó ti bá fi tó.
Ààrẹ ẹgbẹ́ agbéṣe àti pè wọ́n láti bí àwọn ẹ̀rọ wọn máa bọ̀ ní orí àga. Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ ní ṣe rí, ẹ sá máa bọ̀, ẹ̀mí sì ń pọ̀, ẹ rọra máa bọ̀.
Ààrẹ ẹgbẹ́ alága àkàngó ẹ máa bọ̀. Ẹ wo màmá mi bẹ̀ yẹn, màmá Kristo. Màmá Kristo wà bẹ̀ yẹn. Màmá mi tó kí orí gan ló wà bẹ̀ yẹn. Alájà Alájà láì kò ní bàjẹ́ bàjẹ́ tì í tí wà lórí bí.
Ó ti dìde padà, ó ti dìde padà. Lókè ọ̀dọ́, àwọn tíìmù ẹ̀gbọ́n pọ̀ lọ́tọ̀. Wọ́n tún bá sọ wáìtì
Alájà títí lọ́wọ́.
wọ́n kí ni ṣe ń lọ lọ́wọ́ ẹ máa bọ̀ wọ́n tó lọ. Ó kó lọ ní wọn kó lọ lóko ẹ. Ìwọ èmi ló kó wọ̀ jẹ́ jẹ́ lónìí. Èmi ní kí jẹ́ kò ní lọ. Ojú àwọn ọ̀pọ̀lọpọ̀ tó lọ bí iléeṣẹ́ rédíò àbídìgbò gbé wọ́n bá yí rédíò wa 88.7 FM. Àṣà wa ni, ìṣesí wa ni, ìṣẹ̀ṣe wa ni, a gbọ́dọ̀ jẹ́ parun, a gbọ́dọ̀ demonize egúngún wa kí wọ́n wá máa pọ́nlé láwọn ìlú kan rárá o. Eégún wa yìí ṣe kò ṣèṣù kò ṣẹ̀ṣẹ̀, à ń dára wa lára yá ni, entertainment ni. Èèyàn mélòó la ti pìsà là ń kọ́ lé o, kíní kan là ń ṣe o, èèyàn mélòó la ti gba báyìí. Àṣà wa ni, ìṣe wa ni, àìrọ́ra wa lọ́jọ́ àṣìṣàrà wa bákan àṣìṣàrà wa bákan.
Mo kí màmá mi tó wà ń bẹ̀ yẹn, onírẹ̀lẹ̀. Màmá mi, màmá narrator, ẹ dìde ibi tẹ́ wà kí wọ́n bá pín ní àtọwọ́ tó lẹ̀. Màmá narrator, Kristo,
Ta ní fi náà sí ẹ? Ọyọ bá nù ní kò sí tí ó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ náà Yorùbá. Ọyọ ọlọ́run àpáàdì tiẹ̀ nu. Ọyọ ìwọ kọ́ bẹ̀. Ó ti bá kó nù náà. Ó bá kó nù náà. Ọmọ tí kó bẹ̀. Ẹ ìwọ.
kónú náà, kónú náà kí n máa wọ̀ máa fi náà rẹ̀ sí èkì. Ẹ má tó bẹ́ẹ̀ náà kọ́ bá kó wọ̀ bẹ̀. Ìwọ ẹlẹ́jà, ẹlẹ́jà tó ń dẹ́jà wèrè káàkiri.
Kọ́nà ọ̀nà. Èkó panudé Ṣàngó olóòlódò. Báńbí ọmọ ọgbọ́ta sọ́gbọ́n olódò olódò ẹlẹ́ẹ̀kejì. Èkó panudé fún aláàyè tí a o. Pé ó jókòó lé náà o. Òkìkí ọmọ Musa. Báyìí buná ṣe ló ti jókòó lé náà o. Ó ti buná jẹ o.
Ọmúnájẹ ọmọ tí jókòó lé, ó ti jókòó lé. Ìwọ tó bá ní òsì nǹkan, ìwọ náà lọ jókòó lé náà. Títí olóyè ọba tó lọ di power tẹ high tension lọ di mú.
Wàláhì Yorùbá lágbá pọ̀. Kí ló dé?